Èyí ni ìrírí ayé tí mo fẹ́ kọ́kọ́ ìwọ àti èmi ní ọgbọ́n. Mo gbàdúà fún ìwọ àti fún èmi, ẹ̀mí sùúrù kó lọ́wọ́ kó gbé wọ̀ wá. Obìnrin kan wà, ó lówó rẹpẹtẹ, ó lọ́lá, ó nílé, ṣùgbọ́n ń sá káàkiri. Kí ni wàhálà rẹ̀? Ọlọ́kọ òun ò fẹ́ràn òun. Ah, bó ṣe lówó tó yìí, ọlọ́kọ òun ò fẹ́ràn òun. Ó wá tọ̀ wòlíì lọ. Ìwọ wòlíì, kí ni kóun ó ṣe tí ọkọ òun yóò fi fẹ́ràn òun? Ah! Wòlíì níwẹ̀ẹ́ nítorí òun lè sọ pé kó lọ mú wá, táwọn ò fi nǹkan míì táwọn kà sáàmù sí gbogbo ẹ̀ sí ni pé òun ò ṣiṣẹ́ yòókù, ṣùgbọ́n tí wọ́n mú wá lọ́rẹ̀ mú wàrà kìnìún wá, ọmú kìnìún lọ mú wá. Tó bá ti lè gbé wá, ọkọ rẹ yọmọ àmọ́ ó lè pé ọ yàgbẹ́ sí ń lọ́wọ́ báyìí. Ah! Obìnrin ẹni ẹ jẹ́ kó wọn lọ ọ̀dọ̀ àwọn ọdẹ, kó wọn lọ béèrè. Ló bá lọ bá àwọn ọdẹ, ẹ̀yin ọdẹ, tó ń bá fẹ́ fún wàrà kìnìún, bó ní kó wọn ṣe? Wọ́n ló náwó pọ̀, ó lè kèrè ṣètò owó, ó lòun lówó. Ẹ̀yìn wọ́n níwẹ̀ẹ́ n tó ṣe ni pé tó bá lè ra màlúù, kí màlúù kó lọ rẹpẹtẹ, kó pa bí ogún lẹ́ẹ̀kan, kó wá wú àwọn aláàrù tí wọ́n rù lọ́jọ́ yẹn náà ní o, ọjọ́ tẹ́ pa náà ni wọ́n rù o, wọ́n á ru gbogbo ẹ̀ tẹ́lẹ̀ ọ́. Àwọn iṣẹ́ tàwọn ni àwọn lọ fi ibi tí kìnìún bímọ sí hàn o. Tọ́ ọ bá ti lè ṣe, tọ́ ọ bá ti lè bọ́ màlúù, tọ́ ọ bá ti lè bọ́ kìnìún, tó o fi màlúù yẹn tọ́ ọ pa kó itan kó pé wọ́n máa súnmọ́ ọ. Tọ́ bá ti rí bí ó bímọ sí lọ́ọ̀kan, kó tó dìde báyìí, ó ti jù tán sí i. Bí bá ti ń jẹ tán lọ́wọ́, kò ní tí jẹ débì kan, yóò fà á lọ síbi tán ọmọ ẹ̀ wà, ọmọ ẹ̀ ó bò ó tún jù mí. Kó tó di pé ó tó fà yẹn débẹ̀, ó tún jù mí. Tẹ́nìkan bá ti ń tán lẹ́nu mi, ọmọ súnmọ́ ọ bí ogún èèyàn yẹn, kó tó júyàn mẹ́wàá ilé ó ti kún màlúù. Kìnìún kò tí ẹ̀ ní mọ tó ń ṣe mọ́, á sùn lè rí ẹran ni. Níbẹ̀ ló ti bọ́ síbi ọmú ẹ̀, ló ti gbé igbá tí wọ́n gbé, ló ti máa fún ọmú ẹ̀ báyìí. Kò tí ẹ̀ ní wọ̀ lójúmọ́, ẹran ní ọmọ wò. Lóbìnrin ẹ bá ní àtọ́ ẹgbẹ́ báyẹn ni ó yá, ló bá ra màlúù lọ́lọ́ rẹpẹtẹ, ló bá pe àwọn ọlọ́dẹ, ló bá pe àwọn aláàrù bí ogún ní ru tán, ru apá, ru gbogbo ẹ̀ ní wọ́n tẹ̀lé. Lẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń ṣe wàrà lára àwọn tí wọ́n rù. Bí wọ́n bá fi ẹ̀wọ̀n wò lọ́ọ̀kan, màlúù nù níbi ó bímọ sí, kìnìún nù níbi tó bímọ sínú. Ẹ́ lóbi ẹ bá ń lọ oníkwádà léhùn, ó ti gbé ìtàn màlúù kan. Bí màlúù bí kìnìún ṣe rí lọ́ọ̀kan ló dìde, ó ju tán. Bó ṣe rí kìnìún kò wó ènìyàn mọ́. Ìtàn màlúù yẹn ló fà lọ bọ́ mi lọ́mọ ẹ̀ ṣùbù, ló gbé mi, ló jù sí mi kìnìún. Ní kìnìún náà ló rajà, ló tún fà síbẹ̀ mọ́, ó tún mú mi, ó tún jù, ó ju gbogbo yẹn. Ọ̀ya, ìwọ máa lọ. Ó tún bù mí lẹ́ran kúnlẹ̀, lẹ́ran kúnlẹ̀. Obìnrin yẹn tà ń sún mọ́, kò tí ẹ̀ wo obìnrin yẹn mọ́. Ńgbà tẹ́ran gánlẹ̀, táwọn ọmọ kìnìún bu ẹran, tí kìnìún náà bu ẹran tó sùn lé ẹran mọ́lẹ̀, lóbìnrin yẹn bá gbé igbá, ló bá gbé síbi ọmú rẹ̀, ní bá ń fún, ní bá ń fún, ní bá ń fún. Ó tún sọ, ọyá, ẹ mọ̀ jù sí. Kìnìún ọmọ rojú tí ẹ̀yàn mọ́.
Kọmọ wo wọn mọ́, kọmọ wo pé ń fọ́ ọmú wọn mọ́. Ní bá fún wàrà kìnìún, ní bá fún wàrà kìnìún, ló bá pọ̀ nínú gbá rẹpẹtẹ. Ní obìnrin yẹn bá gbé, obìnrin yẹn tó kó ẹran dàálẹ̀ fún obìnrin yẹn bá ń lọ, kò tí ẹ̀ wò, kò tí ẹ̀ mọ̀ pé èèyàn wá bẹ́ẹ̀. Lóbìnrin yẹn bá gbé igbá tó fi igbá wàrà, ló bá gbé ọdọdọ wòlíì. Bàbá wòlíì, mo ti dé o, ẹ gbà wàrà kìnìún ní. Wòlíì bá sọ fún pé máa bọ̀, ọmọ ìwọ obìnrin yìí, máa bọ̀, kò sóògùn kan tí n ó fi sí, kò dẹ̀ sáàmù kan tí n ó kà sí. Ọgbọ́n tó gbọ́ngbọ́n tó fi fún wàrà mọ̀ kìnìún lọ lò fọ́kọ rẹ̀, orí pọkọ rẹ̀ àfẹ́ràn rẹ̀ fẹ́ẹ̀fẹ́ kú. Òye àti ọgbọ́n àti ìmọ̀, gbogbo agbára tó lò tó fi lè débi wàrà kìnìún tó fi fún lọ́rẹ̀ lò, wàá rí tí ó ṣẹlẹ̀. Ẹ́ òbí kankan ó ní rárá, ọgbọ́n tó lò tó fi lè fún wàrà ọyàn kìnìún lọ́rẹ̀ lò fọkọ ẹ̀. Mo sọ fún gbogbo ẹ̀rí ènìyàn, ẹ jẹ́ ọlọ́gbọ́n. Obìnrin wa lu ọgbọ́n yẹn, kò tí ẹ̀ tí ì lo nǹkan kan tọkọ ẹ fi ń dọ̀bálẹ̀ fún, tó fi tí fi ń ṣe yes mọ́ fún. Mo gbàdúrà fún ìwọ àti fún èmi, ọgbọ́n, òye, ìmọ̀ táfi gbọ́n, táfi jẹ́ ọlọ́gbọ́n, Olúwa yóò fún ẹ̀yin àti fún èmi ní orúkọ Ọlọ́run Bàbá àti ti Ọmọ àti ti Ọlọ́run Ẹ̀mí Mọ́. Àmín.